Ojú mi ẹ̀tàn mi jẹ. Aha, ó sì ti dá báwọn. Ìwọ náà nẹ̀. Ìwọ ló ń da Àjọkẹ́ láàmú tó jọra yìí tèmi mọ́. Mo jẹ́ ń sọ fún ọ, tí ọmọdé bá pẹja yóò dá jẹ. Ọmọdé tó bá peku yóò dá jẹ. Ṣùgbọ́n tọmọdé bá wá pààrọ̀ gidigba yóò gbèrò lé fún bàbá rẹ̀ ní o. Gbogbo ṣe ń wo Àjọkẹ́ pààrọ̀ gidigba ní. Egungun tẹ́rí sí lọ́jọ́ kìíní àná, ó pa lórí. Àkàlàmọ̀gbò tẹ́rí sí lọ́jọ́ kìíní àná, ó yọ gbẹ̀gbẹ̀ lọ́rùn. Wo tó bá tẹ́rí sí, wojú mi dáadáa, ó yọ gbẹ̀gbẹ̀ lọ́rùn. Tájé ìjọ kan tá dànù. Wọ́n àtàrí àjẹnàkú ni kì í ṣe irú ọmọdé. Ẹsẹ̀ ewu ẹ̀ náà sọ. Orí ó ti orí dáadáa. Ada ọmọdé kò sí ọ.
Wá ń bí wá gba ìṣòro rẹ. Ọmọ kọ̀ọ̀kan o. Ọgọ̀ Àjọkẹ́ tèmi nìkan. Òrékè lẹ́wà tèmi nìkan. Jẹ́ sọ fún ọ, ìwọ àti bàbá rẹ ẹ̀ ti dèlú mi tí wọ́n fi fàjọkẹ́.
Bẹ́ẹ̀ni gan, kí ló wí o? Ah! Lẹ́nu ẹ, ẹni bá bàrẹ̀ gbọ̀ngbà tó wí. Èmi? Ah! Mo ní kó mọ́ tẹ̀rí sí ọ tẹ̀rí sí. Ọ wà yọ pẹ̀pẹ̀ lọ. Ah! Wọn kọ́ wá láti ilé, wọ́n wà kọ́ ọ lọ lé. Ah! Ká dá fún bàbá rẹ.
Òun rèé o, oògùn abẹ́nu gọ̀ǹgọ̀ gbà lọ́rùn. Lòó bólógùn ṣe ní òlò ó, kó lè rí mo ṣe fẹ́ kó rí. Aago 3 òru ló jí, ó ṣe ha lẹ́ẹ̀mẹ́ta ló ṣe o. Ó wà gbèmí, ó là, tó bá sì ti la, àbùsẹ̀ ti bùsẹ̀, ó ti tán nù.
Bàbá ẹ ṣeun. Aago 3, aago 3 òru.
Aago 3 òru ni.
Tí mo bá jí láago 4:30 ńkọ́?
Èmi ìbá ní tó bí ẹ bá ti rí. Faramọ́nu.
Bàbá, Aago 3 òru.
aago 3.
Ṣé bàbá, ẹ bẹ́ẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́?
Ẹ lágbo ẹ lọ́wọ́.
Bóyá tó bá bí tó tìrì, bóyá ẹ lè pè mí.
Ní òru kí n pè. Èmi ìbá ní kí n kúkú gbàgbé ọjọ́
Kí n lọ sùn lọ ní.
Kò sọ èpè ọ̀. Èpè ọ̀ tó bá ti di bí
Aago 3, aago 3 òru.
Aago 3 òru.
Ẹ ṣé o.
Èmi ò wá pé ọ láago 6 bá wa bí.
Ẹ ṣé o, ẹ mọ̀ wọrí, ẹ mọ̀ wọrí, ẹ mọ̀ wọrí.
Ẹ kò lè jí láago 6.
Ní jì bá jí. Ṣé gbọ́? Ẹ ṣé o. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o.
Yóò ṣàlàyé fún mi kó gbọ́ rẹ̀. Lọ́dọ̀ tó ń wá wọ́wọ́ àṣàlàyé fún mi lónìí ọ̀nà náà sí.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ yín bo? Níbo lẹ ti wọ́ ọ̀rẹ́ yín?
Kí ló ṣẹlẹ̀? Kí ló mọ́ ọmọ rẹ ti yé ilé mọ́jọ yóò mọ̀ dànù? Kí ló mu? Kí ló gbélé mu? Wọ́n ti mú tó máa ń mu. Ó ti mu kòlónú, ó ti fà kòlóyó, ó ti wá. Ẹ ẹ ẹ.
Gbàgbọ́.
Ó náà pa kòló, ó ti pa kòló, kòló gan tí ó ti ń change mind.
Kòló kòló wo lẹ fún ẹ̀já gbọ́rọ̀? Kòló ń bo. Tètè sẹ́kí kòló lẹ́nu rẹ̀ ni.
Ó dé olójú pọ̀ ọmọ yóò mú kòló, nǹkan tí ń ṣe ọmọ yóò.
Kò mú kòló. Kíní burúkú tẹ́ gbé lulẹ̀, kíní dúdú burúkú òun ni ẹ bá pè wọ́n ta. Ohun tó fi sí ọmọ mi kó wá ṣàlàyé.
Kíní dúdú.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ kíní dúdú burúkú játijàti yẹn òun lè.
Jídé jẹ̀dọ̀ nù.
Ohun tó bá ti rí kẹ pé.
Jídé jẹ̀dọ̀. Ẹ Jídé jẹ̀dọ̀. Jídé jẹ̀dọ̀.
Ó bàbá yẹn ń gbé ń pa.
Ṣé méje? Èmi ní kí wọ́n pè ọ́ pa. Nǹkan sí ọ rí ni. Ṣé nǹkan sí ọ rí ni? Ó ti wá dá báwọn. O tún ti ṣe bó ṣe ó ti dá báwọn. Fara rẹ balẹ̀. Kí ló ṣe fún ọ?
Gbàgbọ́.
Kí la bèrè sí mi? Kí ni? Kí ni?
Bàbá, bàbá, Ojú òsì ti kò ti yín.
Kí ni? Kí lójú fẹ́ tì mí?
Sọ́wọ́ rẹ̀ ló yẹ kẹ́ ti béèrè pé kí ló ṣe àbọ̀wọ́ kínní yín.
Jídé jẹ̀dọ̀. Jídé jẹ̀dọ̀. Kí ló ṣe fún?
Bá mi, ṣẹ̀bẹ̀ mọ Àjọkẹ́. Àjọkẹ́ tí mo bá wá dín sùúrù kínní o, wọ́n fẹ́ gbà máa ń lọ ni.
Ó fẹ́ gbà Àjọkẹ́ mọ́ lọ́wọ́.
Wọ́n fẹ́ gbà Àjọkẹ́ mọ́ mi lọ ni.
Ẹ kí ló wá ṣe fún?
Mo sì lọ kìlọ̀ fún pé kó dẹ̀yìn lẹ́yìn Àjọkẹ́.
Ẹ lẹ́yìn yẹn tún lọ.
Lẹ́yìn ibi tí mo ti ń kìlọ̀ fún lọ́wọ́ ló bá ní pé ìgbà tó wọn àtàjọkẹ́ ti ń fẹ́ra mọ́ o, pé ẹ̀yin èmi àti yìí ti dé lu àti dé lu yìí.
Ó jẹnu rẹ̀ lọ.
So parọ́ ni.
Kò parọ́.
Lẹ́nu ìwọ náà. Ok, kí ló tún wá ṣe fún? Kí ló ṣe fún?
Gbàdé mi rí i pé ọ̀rọ̀ tó sọ ó ju ẹnu rẹ̀ lọ, mo sì gbé wò.
Ó gbé wò.
Ó gbé yẹ̀ wò.
Ó fi nǹkan kan. Ó nà ní nǹkan. Kí ló dé tó náà wá fúyẹ́ bíi kíní? Kí ló wọ́n mọ̀ rẹ tó fúyẹ́ bíi?
Ọmọ wo mo dira fún bó ṣe wà ó kò jẹ́ pé ó ya oníjẹkújẹ ni ó ti jẹ́wọ́ bó ṣe wà.
Kò pakolo, kò pakolo, àbọ̀ jíjí jíjí wọ́n bójú mi jẹ́ o, ó bójú mi jẹ́ o. Láàrin ìlú yìí. Ok, ó ti rí bó ti rí bó ti yẹ kó rí báwọn àbí lójú tiẹ̀ báwọn. Ó dà oògùn ó ní àlòfo kílẹ̀ rọ rẹ̀.
Bá mi, nǹkan ńlá ni. Ètò aláboyún ní òmù.
Ètò aláboyún. Ètò aláboyún.
Bí mo ti ṣe ń wò nínú ìlú yìí, ìrìn aláboyún kankan nínú ìlú yìí lẹ́yìn ìwé nìkan tí máa ń kiri ká mẹ́gbẹ́ lóyún.
Wìrì wìrì kí nínú àwọn tó ní. Yéé wìrì ń lóyún lóòótọ́.
Yóò mú tó aláboyún wèrè.
Yóò mú, yóò mú.
Ọmọ àlè náà bó ṣe wà yìí. Ọmọ mi mú tó aláboyún. Níwọ̀ kíní ló dún kúkúrú dídú yìí.
Bá mi ẹ tó ẹ ti gbọ́n jẹ́ wí o. Ṣèbẹ́ lẹ́yìn dira ẹ dira àbí kí n jẹ̀yìn náà wò.
Màá gbọ́ lẹ́sẹ̀ só.
Àbí kí n jẹ̀yìn náà wò.
Màá gbọ́ mọ̀ yín lẹ́sẹ̀.
Àbí kí n jẹ̀yìn náà wò.
Ọlọ́run bá rẹ ló ń jẹ́ bó ṣe wà yìí, màá gbọ́ lẹ́sẹ̀ kí ló ṣe ọ́?
Ẹ jẹ́ n jẹ̀yìn wò.
Sí ìmọ̀ sákún ọ ni.
Kí n jẹ̀yìn wò.
Wo.
Bá mi ẹ jẹ́ jẹ̀ wọ́n wò.
Tí o bá ṣe gbé nǹkan sí ọ, tí o bá gbé nǹkan ṣe bí ìwọ dira, ó ṣe dúró de. Èwo ló wá sá sí mi lẹ́yìn?
Gbọ́ jàtijàti.
Èwo ló wá sá ó gbà lẹ́sẹ̀, ṣe bó ló gbà lẹ́sẹ̀, ó ṣe dúró de.
Tó bá ti jẹ́ rẹ̀ ni kò sí ọdún. Wò ó jámọ̀ lọ́dọ̀ bá lẹ̀. Ṣó ti jẹ́ yín?
Ó wá fẹ́ mọ bójú mi jẹ́. Jídé jẹ́ lòún bójú mi jẹ́. Iwájú mi náà ló ti ní fún kankan. Ó gbà lẹ́, ó gbà lóka, ó gbà kọ́rọ̀ wá di méjì sí mi lọ́rùn àbí kó wá sá lọ. Ẹ bó ṣe ń mo ṣe ń wò ó sí mi bí kí n gbọ́ ọmú kí n sì ní Ọlọ́run pa ni. Wọ́n ìní ṣe yùn, ìní ṣe yùn, so ní ń jẹ́ kí n kọ̀ọ̀kan yọ. Láyé rẹ̀ tó bá padà ṣe kí nù, ń fi ọ̀pọ̀ ṣe. Yóò mú tán aláboyún náà. Yóò mú tán aláboyún náà. Yóò mú náà. Nira ọmọ burúkú. Tí fi ń jẹ.
Dáadọ́ àbúrò ní jìjì